Adéròtìmí ọmọ Adédire. Òmíràn nínú agbára tí ọba mi Èdùmàrè tún dá mọ́ àwọn obìnrin lára lọ́jọ́ tó ń ṣẹ̀dá obìnrin àkọ́kọ́ ńlá pè ní agbára ààbò. Ààbò. Lóòótọ́ Elédùmarè ní ọba tó ní ààbò tó dájú lọ́wọ́, òun nìkan ló sì lè dáàbò tó péye bo ẹ̀dá. Ṣùgbọ́n àwọn ẹ̀dá kan wà tí Olódùmarè fún ní agbára àti dáàbò bo ènìyàn lórílẹ̀ ayé. Obìnrin mìíràn ló ń dáàbò bo ọkọ rẹ̀ tí ò fi tí ì jìn sọ́fìn ayé. Ìwọ ọkùnrin tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá ló tiẹ̀ mọ̀ wípé gbogbo bó o ṣe ń lù ú tó ń dún, tó ń fọ́ tó ń mọ́, tó ń jù sókè tí ò kọ́gi mọ́ ọ lọ́wọ́ ń, ààbò ìyàwó rẹ ni. Agbára tí Ọlọ́run dá mọ́ ló ń ṣiṣẹ́ nínú ayé rẹ. Àwọn agbára pọ̀ tí Olódùmarè dá mọ́ àwọn obìnrin lára. Agbára àṣẹ, agbára ajé, agbára òkìkí, agbára gbígbàdúrà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n púpọ̀ nínú obìnrin ni wọn ò mọ̀ wípé Elédùmarè dá agbára mọ́ àwọn. Obìnrin mìíràn ló ń dí ọkọ rẹ̀ lọ́wọ́ láti débi gíga láyè, nítorí pé kò tí ì mọ irú agbára tí Ọlọ́run dá mọ́ òun ni. Dépòdépò pé yóò mọ lu agbára náà